Bó tilẹ̀ jẹ́ pé gbajúgbajà olórin fújì nni tó tún jẹ́ ọ̀gá ńlá fújì, ìyẹn Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder tàbí ọmọ ìyàwó ànábì tàbí Alhaji ọmọ alájà bàbá alájà, bó tilẹ̀ jẹ́ pé òun gángan kọ́ ni nǹkan ọ̀hún ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n tó jẹ́ pé Pasuma Wonder ní gbogbo ayé náà máa ń kí kú oríire káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ lápò àwọn èèyàn ni wọ́n ń ṣe àdúrà fún un, tọ́pọ̀ àwọn olólùfẹ́ Pasuma tó sì fi ń yangàn kiri orí ẹ̀rọ ayélujára pé bí ò bá jẹ́ Pasuma, kò lè jẹ́ Pasuma mọ́ o, àti pé irú èèyàn bíi Pasuma kò tíì sí látìgbà tí olóògbé Síkírù Àyìndé Balógun Agbájẹ́lọlá, ẹni tí ó gbáyé mọ̀ sí Barrister, tó dá orin fújì sílẹ̀, pé kò tíì sírú ẹ̀dá bíi Pasuma nínú ìtàn orin fújì. Ǹjẹ́ kí ni ìdí tí wọ́n fi ń yin Pasuma tó sì fi ń kí ọmọ ìyàwó ànábì, tí wọ́n fi ń kí kú oríire káàkiri gbogbo àgbáyé? Ó ní tó máa ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ nídìí iṣẹ́ orin fújì, ìyún olórin fújì tí ìràwọ̀ ẹ̀ ń tàn gidigidi níta báyìí, tó jẹ́ pé òun lògo tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde lágbo orin fújì, ìyún Alhaji Tirimiziyu Alamu Gbọ́lágadé, ẹni tí ó gbáyé mọ̀ sí Three Leather. Ó làwọn èèyàn náà máa ń kí Pasuma kú oríire sí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Three Leather? Ó ní bí Three Leather máa ṣe ra mọ́tò bìtìbìtì mílíọ̀nù olówó iyebíye tí ó rà á, tí mọ́tò náà tó tún jẹ́ aláwọ̀ funfun, èyí tí àwọn kan fi ń ṣàwàdà pé ẹṣin funfun ìní Three Leather ṣẹ̀ṣẹ̀ ṣí wọlé lásìkò yìí. Mọ́tò títí Three Leather náà sì rà láti nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ìní wọ́n ti ń kí ikú oríire. Ṣùgbọ́n bó ṣe di ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìyẹn ọjọ́ 13 ní oṣù kejì ọdún 2026, the 13th of February 2026, ìní Three Leather ló kó àwọn mọ́níjà ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn ọmọọṣẹ́ ẹ̀ lẹ́yìn láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi ṣe ibùgbé, tó sì mórílé ìpínlẹ̀ Èkó. Ó di wọ̀ lágbègbè Ọmọlé tí Pasuma tó ń gbé lọ́nà Òjòdú Bẹ́gà láti lọ gbé mọ́tò náà fún Pasuma láti fi hàn kó lè gba àdúrà lẹ́nu Pasuma. Ẹ̀ sì rántí pé Three Leather ó ti kéde ní gbogbo ayé pé Pasuma ní bàbá tòun o, òun ò jẹ́ pé ní ọ̀gá tàbí kóun rí ìfín bí àwọn aṣíwájú kan, tó sì ní ní gbogbo ibi tóun bá dé láyé títí tóun fi jáde láyé, ọmọ Pasuma ènìyàn yóò máa jẹ́. Eléyìí ló jẹ́ kí Three Leather kó gbé mọ́tò náà wá sí Ọmọlé lọ́dọ̀ Pasuma lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Níṣe ni èèyàn sì ti rí lára Pasuma pé inú ẹ̀ dùn kọjá sísọ. Níṣe ni bàbá náà ń jó tó sì ń ṣe àdúrà kíkankíkan fún Three Leather pé ọlá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, pé kò tí ì rí nǹkan kan, ó láwọn àgbéga àgbéga ńlá ni yóò tún túbọ̀ ṣẹlẹ̀ sí Three Leather nínú ọdún tí a wà yìí. Báwọn èèyàn ṣe ń kí Three Leather kú oríire ni wọ́n wá ń kí Pasuma náà kú oríire o, tí wọ́n ń jẹ́ pé tí wọ́n ń kí pé òun gan ni bàbá alálùbáríkà. Wọ́n ní tí ò tí ì tó ọdún 2 tí Three Leather tí ó ti ń gbé tó ti ń polongo kiri lẹ́dà kiri. Wọ́n ní ká wo ohun tí ìgbésí ayé Three Leather tó ti sáré dà báyìí, tí Three Leather tó ti fi ọ̀pọ̀ olórin tó bá níwájú tó ti fi wọ́n sẹ́yìn fíìfíì lásìkò yìí.